Mo dé sí yín lọ́rùn, ẹ dáràn. Èmi Ẹ̀gbin, mo dé bá yín lálejò nínú ìlú yìí. Mo dé sí yín lọ́rùn torótoró, mo dé sí yín lọ́rùn tìjọ̀gbọ̀n tìjọ̀gbọ̀n, ẹ gbà.
Tẹ́sí. Ànímọ̀sán.
Ta ni?
Nílé Balógun.
Ilé Balógun ṣó mọ́ ni?
Ọkùnrin mọ̀ kọ́.
Mo dẹ̀ ti jẹ́ kó rí.
Ọkọ là ní.
Ojú ní dùn yín. Ṣé ẹ ríran tẹ́lẹ̀ pé mo kọlà?
Èmi ò mọ̀ pé ọkọ la.
Tí mo fi bí kìíní, tí mo fi bí kejì, mo bí kẹta, mo bí kẹrin.
Lónìí ìborùn máa wo làwèrè bí gbẹrẹ mágùn tẹ̀lé lẹ́bi apá tó bàbá nǹkan lẹ́nu ojúlẹ̀ kọ̀ yìí akẹ́tẹ̀lẹ́dẹ́ lẹ́ni ẹ̀dẹ́ filẹ̀ wá sí ẹsẹ̀ gbẹ ọkàn bí ẹni ń wà ná òpòdó kúra mẹ́rùwèrè tẹnubẹ̀ jẹ̀gbà tó yẹ pé rúro níborùn ẹjọ́ fẹsẹ̀ gbálẹ̀ òṣì kiri ni.
Jíjẹ́ rẹ̀ ẹlẹ́rù ẹ jẹ́ n fa tèmi lọ́wọ́ ohun tí mo wá ń jà kọ̀tù ẹ jẹ́ ní ìdí
Wọ́n ti gbàgbé wípé ọjọ́ tí ojú ọ̀rọ̀ bá fojú kojú ọjọ́ ńlẹ̀wọ̀ ojú bàjẹ́. Èmi mọ
Ẹ ń dẹnu fún mi kí n bọ́ yá tèmi ń jẹ́ kí n bọ́ jà.
Olórí burúkú lọkùnrin tí wọ́n ń pè ń Balógun.
Bẹ́ẹ̀ni, àmọ́ ẹ wá gbọ́ o, nǹkan tẹ́ ń ṣe tó ń gò tó ń gò lójú yín kò ní pẹ́ ká lójú yín, tó bá sì ká tán. Orí ìta kò yé mi mọ́lẹ̀ ti para mi.